Ẹ káàbọ̀ padà. A ó máa kà láti inú Ẹ̀písítélì kìíní ti Pétérù sí àwọn ènìyàn gbogbo, orí 2, ẹsẹ̀ 1 títí dé 10, tí ó kà báyìí wípé: Nítorí náà, ẹ fi àròkàn gbogbo lélẹ̀ ní apá kan, àti ẹ̀tàn gbogbo, àti àgàbàgebè, àti ìlara, àti sísọ ọ̀rọ̀ búburú gbogbo. Bí ọmọ ọwọ́ tuntun, kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà èyí tí kò ní ẹ̀tàn, kí ẹ̀yin kí ó lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà. Bí ẹ̀yin bá ti tọ́ ọ wò pé olóore ni Olúwa, ẹni tí ẹ̀yin ń tọ̀ bọ̀ bí sí òkúta ààyè, tí a ti ọwọ́ ènìyàn kọ̀ sílẹ̀ nítòótọ́, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run àṣàyàn iyebíye. Ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè ni a kọ́ ní ilé ẹ̀mí, àlùfáà mímọ́ láti máa rú ẹbọ tí ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi. Nítorí ó ń bẹ nínú ìwé mímọ́ pé, kíyèsi, mo fi pàtàkì òkúta ìgúnlé, àṣàyàn iyebíye lélẹ̀ ní Síónì, ẹni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí náà, fún ẹ̀yin tí ó gbàgbọ́, ọlá ni, ṣùgbọ́n fún àwọn tí kò gbàgbọ́, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà ni ó di pàtàkì igunlé. Àti pẹ̀lú òkúta ìdìgbòlù, òun àpáta ìkọ̀sẹ̀, nítorí wọ́n kọsẹ̀ nípa ṣíṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ náà nínú èyí tí a gbé yàn wọ́n sí pẹ̀lú. Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ènìyàn Ọlọ́run. Ẹ̀yin tí kò rí àánú gbà rí, ṣùgbọ́n nísinsìnyí ẹ ti rí àánú gbà. Praise the Lord.